Lásìkò tí ọ̀pọ̀ èèyàn, pàápàá àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, ìyẹn àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún ọjọ́òbí Jésù Kristi, èyí tí wọ́n ń pè láyẹyẹ Kérésìmesì, ìní ọwọ́ mà tẹ àwọn ajìjàǹgbara tí wọ́n wà ní igun ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwọlé Abíọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí MKO Abíọ́lá, ìyún arábìnrin Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ìní ọwọ́ mà tẹ àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n jẹ́ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá lásìkò tí wọ́n ń ṣe ìwọ́de ní agbègbè Sango Ọ̀tà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé títí dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, inú àtìmọ́lé àwọn ọlọ́pàá náà ti ṣọdún Kérésìmesì, ibẹ̀ ni wọ́n yóò sì tún ti ṣe ọdún tuntun tí a wà nínú ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ àti alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Olúṣèyí Babáṣèyí, tó fi síta fún gbogbo oníròyìn, ló ti jẹ́ kó di mọ̀ pé lásìkò tí àwọn Kìrìsìtẹ́nì ń ṣayẹyẹ ọjọ́ ọdún Kérésìmesì, èyí tí í ṣe Ọjọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, ní làwọn ajìjàǹgbara náà tí wọ́n jẹ́ tó wà ní igun Dúpẹ́ Onítìrí iná máa kóra wọn jọ sí ojú ọ̀nà láti agbègbè kan tí wọ́n ń pè ní Arárọ̀mí ní Ṣàngó lọ títí dé abẹ́ bíríìjì Ṣàngó títẹ tẹ̀sán ọlọ́pàá àwọn ọlọ́pàá Ṣàngó wà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sun táyà mọ́tò lójú ọ̀nà tí wọn kò jẹ́ kí mọ́tò kọjá. Olùṣèyí Babáṣèyí jẹ́ kó di mọ̀ pé èyí ló jẹ́ káwọn ọlọ́pàá jáde káwọn lọ kojú wọn, tó sì náà fẹ́ gbiná wojú àwọn, ṣùgbọ́n wọ́n láwọn borí wọn o, àwọn sì kó wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn gbà lọ́wọ́ wọn, pàápàá àwọn gbohùngbohùn tí wọ́n ń pè ní megaphone tí wọ́n fi ń polongo fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá (DRY) àti àwọn nǹkan pátákó pàápàá tí wọ́n kọ ọ̀rọ̀ sí fún òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà tún láwọn gba mọ́tò tí wọ́n fi ń ṣe ìwọ́de kiri. Olùṣèyí Babáṣèyí wá dárúkọ àwọn mẹ́jọ tí ó lọ́wọ́ àwọn tẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àwọn mẹ́jọ tí Olùṣèyí Babáṣèyí forúkọ wọn síta pé ọwọ́ tẹ̀, wọ́n sì ti wà látìmọ́lé. Àwọn ní Adéwálé Sọ́sànyà tó jẹ́ ọkùnrin ẹni ọdún 48, Ọpẹ́yẹmí Ọládọ̀tun tóun jẹ́ ọkùnrin ẹni ọdún 31, 31 years, Zara Gabriel tóun jẹ́ obìnrin ẹni ọdún 22, 22 years, Àjọkẹ́ Gabriel tóun náà jẹ́ obìnrin ẹni ọdún 19, 19 years, Adéwálé Adébọ́mọjọ tóun jẹ́ obìnrin ẹni ọdún 48, 48 years, Yusuf Tanimowó tóun jẹ́ ọkùnrin ẹni 40 ọdún, 40 years, Olúrótìmí Adémọ́lá tóun náà jẹ́ ọkùnrin ẹni ọdún 52, 52 years, àti Tóyìn Gabriel tóun náà jẹ́ obìnrin ẹni 40 ọdún. Bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí pé àwọn yóò fi wọ́n jófin, àwọn yóò sì fojú wọn balẹ̀ ẹjọ́. Ẹ rántí pé àwọn jìjàǹgbara fúnmìnira ilẹ̀ Yorùbá wọ́n ti pín sí méjì báyìí. Báwọn kan ṣe wà ní igun Dúpẹ́ Onítìrí Abíọ́lá ni àwọn kan wà nígun ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti olóyè Sunday Adéyẹmọ tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tí igun méjèèjì tí wọn sì gbà ti ara wọn rárá àti rárá.